Biodun's presence. Oh no no. Oh, I like the thing that you do, eh. Whenever I look at you, yeah. You make me want to love you and I want to touch you, baby. Oh, eh, eh. I marry you if I could, eh. And I keep it hot when you cool, yeah. You make me strong, make me go, yeah. I say okay. Girl, would you be my Beyonce? And it's your bright price I won't pay. Wọ́n wọ́ mi lókè lókè o. Eh. I say okay. Would you be my Beyonce? Girl, it's your bright price I won't pay. Wọ́n wọ́ mi lókè lókè. Tẹ́bá ti rí ṣalé wá, tẹ̀lá ṣe ló wàhálà. It's only me and you forever o. You know it's on for life when it's on, you know. Tẹ́bá ti rí ṣalé wá, tẹ̀lá ṣe ló wàhálà. It's only me and you forever o. You know it's on for life when it's on. Ah, so you go follow me go, make we dey like Bonnie and Clyde. Physically, socially out oh. Oh yeah, we living on the countryside, and I don't got a concubine. Oh na na na, when I'm ready so divine. She looking like a spicy wine. Yeah, you know it's on for life when it's on. You know it's on for life, yeah. Girl, you got me acting a fool, yeah. You got me bent like crayfish. I love you to the moon and back when I got you. I know when you're done like coco. Why you come carry the kokoro? Ah. Oh yeah, come make I negotiate. Parabale, ja parabule. It's alright, it's alright. I feel alive when I'm by your side. Láti Èkó dé by your side. It's alright and I'm alright. It's alright, it's alright. I feel alive when I'm by your side. Láti Èkó dé by your side. It's alright, we go down now. Tẹ́bá ti rí ṣalé wá, tẹ̀lá ṣe ló wàhálà. It's only me and you forever, oh. You know it's on for life when it's on, you know. Tẹ́bá ti rí ṣalé wá, tẹ̀lá ṣe ló wàhálà. It's only me and you forever, oh. You know it's on for life when it's on. Ah, so you go follow me go, make we dey like Bonnie and Clyde. Physically, socially out. Oh yeah, we living on the countryside, and I don't got a concubine. Oh na na na, I love is so divine. She looking like a spicy wine. No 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 no. Oh yeah, kí ló ṣe tó ń fọ́n wèrè, calm down.
Tí ẹ bá rí Ṣaléwá, ẹ sọ pé no wàhálà, kò sí wàhálà, kò sí gẹ̀gẹ̀dígẹ̀. Abíọ́dún lélẹ́yìí, àbúrò mi kan báyìí, ọmọ bàbá Ṣẹ̀gẹ́tò. Abíọ́dún Olójúgbà, ọmọ bàbá wa Michael Olójúgbà. Tí ẹ bá rí Ṣaléwá, ẹ ní no wàhálà, no wàhálà, no fìtínà.
Me and you no go get issue. Ah, I fell in love with you. It's been a while since I've been wanting you. Oh, it's alright, it's alright. I feel alive when I'm by your side. Láti Èkó dé by your side. It's alright and I'm alright. It's alright, it's alright. I feel alive when I'm by your side. Láti Èkó dé by your side. It's alright, we go alright. Tẹ́bá ti rí Ṣaléwá, tẹ̀lá ṣe ló wàhálà. It's only me and you forever, oh. You know it's on for life when it's on, you know. Tẹ́bá ti rí Ṣaléwá, tẹ̀lá ṣe ló wàhálà.
Tí ẹ bá ráwọn tèmi tó bá worí ètò, ẹni kò sí wàhálà.
It's on for life when it's on. Yẹ ká bọ́ sí kọ̀rọ̀.
Nothing pọ́n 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 pọ́n, no wàhálà. Bí ọdún náà lélẹ́yìí, ó ní is allowed. Everything tó fẹ́ ṣe, ó wà allowed. Ó fẹ́ ṣoríire ni, ó wà allowed. Ó fẹ́ lówó lọ́wọ́ ni, ó wà allowed. Ó fẹ́ ra mọ́tò ni, ó wà allowed. Èmi kan wà present. Muyideen Àyànkúnlé, mo rí yín o, ẹ kú àbọ̀ sórí ètò. Ee, Tósìn Oyètúnjí, aya olùṣọ́bò ni. Ẹ̀yin tèmi ní Baltimore, ẹ kú àbọ̀ sórí ètò. Ṣọwọ́yá lélẹ́yìí o láti Dayọ̀ Agboola Rédíò TV. Tó bá ṣe pé ìgbà àkọ́kọ́ yín tẹ̀ ń wọlé rèé, Ṣọwọ́yá lẹ́tò, Dayọ̀ Agboola Rédíò TV láwà. Babalota Digital Studio láti beam live to the world. Babalota Production yín náà ní èèyà yá yá yá. Baltimore làwọn fi kalẹ̀ sí o, nípínlẹ̀ tó ń pè ní Maryland lórílẹ̀‐èdè Amẹ́ríkà. Bẹ́ẹ̀ bá ṣe ń wọlé, ẹ máa bá wa share rẹ̀, ẹ máa bá wa yín lè kan náà, ẹ máa sọ pé like, like, like. Ẹ dẹ̀ bẹ̀rẹ̀ nǹkan tó ń pè ní watch party, ẹ̀yin náà tún go live pẹ̀lú ẹ̀, ó máa làgàlẹ́gà gbàdá.
Girl, you know, you know, you know. I could be the light that shine on you. I could be the perfect guy for you. I could be the one to set you free. Yeah. You know, you know, you know. I could be the light that shine on you. I could be the perfect guy for you. Anywhere you dey, I go dey. Happy to be the kind of guy. Happy to be the perfect guy. The kind of guy we mama say make you follow go. I no go lie, me I no go lie. Yeah. I fit to die for your biggie back, oh, yeah. Me I no dey lie, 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 lie. I fit to craze, my baby all like the dodo, dodo. I no go ever do ojoro, ojoro, ojoro. 'Cause money call múnú mi Dubai. We go
Bí ọdún lẹ́ ń gbọ́ yìí, ọmọ bàbá wa Ṣẹ̀gẹ́tò, bàbá ẹ̀ olórin Bíọ́dún olórin ẹ̀ ó rán ní the family ni àwọn tí ò kọ́ ní lùlù tí ò lùlù ń ta kíbọ̀dù. Bẹ́ẹ̀ bá rí Ṣaléwá ẹni ló wàhálà is allowed.
Ain't something you can handle. Girl, you know, you know, you know. I could be the light that shine on you. I could be the perfect guy for you. I could be the one to set you free. Yeah. Everything you do is allowed, it's allowed, it's allowed. When I do with you, I am proud, I am proud, I am proud. Other guys they try, them they try. Gbogbo wọn ló gba ẹ̀là. Other guys they try, them they try. Gbogbo wọn ló gba ẹ̀là.
Ẹ ṣeun, ẹ ṣeun.
Mo dúpẹ́ mo jí sáyé o.
Mo dúpẹ́ mo jí sáyé o. Bàbá wa Chief Kollington Àyìnlá rèé, Chief General.
Mo dúpẹ́ mo jí sáyé.
Chief General Alhaji báyìí báyìí, Alhaji Chief General Kollington Àyìnlá, yẹ́sìkẹ́.
Èèyàn tó bá sùn tó dẹ̀ tó jí.
Kì í ṣàgbára ó wà láwùrà ní.
Àdúpẹ́ tá a tún pàdé lórí ètò Ṣọ́wọ́nyá lónìí. Agbára wa kọ́ o, agbára Elédùmarè ní. Hey.
Àyìnlá ogun o, àìtètè jí o, mi ṣe nínú ọ̀tá mi dùn. Mo dúpẹ́ mo jí sáyé.
Àìtètè jí inú ọ̀tá ń dùn, àjísáyé inú ń bí bàbá wọn, kínú ọmọ bí wọn náà ní. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pa àjísáyé. Hey.
Mo dúpẹ́ mo jí sáyé o. Mo dúpẹ́
mo jí sáyé.
Gbogbo èèyàn tó bá sùn tó dẹ̀ tó jí.
Kì í ṣàgbára ó wà láwùrà ní.
Ẹ̀yin tẹ́ ẹ bá gbọ́lù dáadáa, ẹ mọ̀ pé bàbá wọn ní Adédayọ̀ ti jí.
Ṣàgbára ó wà láwùrà ní.
Adédayọ̀.
Àìtètè jí.
Ah! Ẹ yóò gbọ́lù, Adédayọ̀ ti
Mo dúpẹ́ mo jí sáyé.
Èmi dúpẹ́ mo jí sáyé. Màmá ní ọba Èdùmàrè ló ń jìyà aráyé láàánú. Ṣé bóun lolúwa ọba tó ń jẹ́ èmi ni èmi ni, ọba tó gbani tó lani, ọba tó jọba kárí ayé gbogbo. Ọba tó ti mọ̀nà débi tẹ́nìkan ò mọ̀ rí, ọba tó gbogbo eékún wọlé ẹ̀sìn ni o. Kábíyèsí alágbára ńlá, ọba òkè tó bẹ kú òkè ó mú kú lẹ́rú ògbógbó tìrùgbó, ọba tí kì í jẹ̀bi, ọba ńlá tó sọ ayérédélé, kábíyèsí tó sọ àtàndọ́jà, olúwa ọba tẹ̀mí ń kí sínú mò ń jíkè, kábíyèsí o, ọba aṣenilóore. Òun ló dá sí, ló fún mi lọ́jọ́ mọ́ mi, ló fún un lẹ́nu mo fi ń buta, fún mi lójú mo fi ń ríran, ó fún mi lẹ́sẹ̀ mo fi ń jó, mo fi ń rìnrìn ẹ́.
Wọ́n lẹ́nìkan ti lọ bí ẹ̀mẹ́fà o.
Kò séyìí tó kàn mí, tèmi ni mo lọ.
Tó mọ̀kánjú, àyè tiẹ̀ ń bọ̀. Àwọn kan ti ń wá sílùú èbó kan tó bí wa. Ńgbà tán bí wa tán, àwọn kan wá lu èbó. Ńgbà táwa kan wá lu èbó, àwọn kan tún wá sílùú èbó. Ńgbà tún wá lu èbó, àwọn kan tún wá lu èbó. Kí wá ní àsìkò lásìkò, àsìkò kálukú ń bọ̀. Ohun tí kò ní ti ń wí rèé.
Kan bú wa ibi àwọn kan bú wa, àwọn kan ń bẹ̀ lẹ́yìn wọn ń bẹ̀ tiwa.
Wọ́n bẹ́ tiwa o.
Ibi àwọn kan bú wa, kan bú wa, ibi àwọn kan bú wa, àwọn kan ń bẹ̀ lẹ́yìn wọn ń bẹ̀ tiwa. Ibi ẹ̀dá kan ń ṣọ̀tẹ̀, àwọn kan wà tán fẹ́ wá dénú. Ilé ayé lẹ́rìí yẹn, ibi ẹ̀dá kan ń ṣọ̀tẹ̀, àwọn kan wà tán fẹ́ wá.
Gbára lẹ́nìyàn, tó o bá gbára lẹ́nìyàn, wọ́n já ọ sí quarter one. Ó wọ one chance nìyẹn. Believe me, believe you. Ọlọ́run nìkan ni ọgbẹ́kẹ̀rẹ́ lé yẹ́sìkẹ̀.
Ẹ má ṣe mí gbọ́ o.
Ọ̀rọ̀ tó bá ṣe lódò tí ò bá ṣàkàn wá ṣẹja dandan òmòrò yẹn. Tí ò bá ṣàkàn wá ṣẹja dandan.
Àyìnlá òkú àbọ̀ o. Àyìnlá òkú àbọ̀ o. Àyìnlá òkú àbọ̀ o. Àyìnlá òkú àbọ̀ o. Kọ́lẹ́tì ní Àyìnlá ọ̀la Amẹ́ríkà ó bọ̀.
Àyìnlá òkú àbọ̀ o.
Ńgbà tí bàbá ìrẹ́ Amẹ́ríkà ń gbà ń ọkọrin kan, ó fi dá wọn kan lóhùn, ó fi dá Síkírù Àyìndé Barrister lóhùn. Ńgbà Barrister láwọn lọ tọ́wọ́ ń padà sàlẹ̀ tó ń wá sọ̀rọ̀, Kollington náà lọ yí aṣọ tiẹ̀.
Amẹ́ríkà ó bọ̀. Àyìnlá òkú àbọ̀ o. Ẹ kú ilé o.
Ẹ kú ilé o.
Ẹ kú àbọ̀, ẹ kú àbọ̀, bàbá wa Kollington Àyìnlá, bàbá kébé Kwara. Yẹ́sà, bàbá yẹn sì ṣe kébékébé. Tẹ̀ bá lù bàbá yẹn, ó sì ṣe kébékébé kébékébé. Yẹ́sìkẹ́. Adéwálé Ọlọ́lá, ọ̀rẹ́ mi kan láti UK, ẹ mọ̀ kú jọ́ mẹ́ta, ẹ kú lé o. Ṣálà píà lẹ́wà, ó tó jọ́ mẹ́ta. Adémi ní ń kọ́, àwọn ọmọ ń kọ́, ẹ kú ìgbáládùn ìgbáládùn mẹ́ẹ̀tì yẹ́sìkẹ́.
Kò má sẹ́ni tó sọnù nínú wa.
Kò má sẹ́ni tó sọnù nínú wa o. Káwòrán ni wọ́n sẹ́ o. Ẹ jẹ́ káwòrán ni wọ́n torí bí àbára jò. Kò má sẹ́ni tó sọnù nínú wa o.
Orí kan bọ̀dì òkú àbọ̀.
Ẹkú àbọ̀.
Orí kan bọ̀dì òkú àbọ̀.
Ẹkú àbọ̀.
Mo ka ìlà lára kó.
Ẹkú àbọ̀.
Àyànwó mi mi mọ́ ṣùdì.
Ẹkú àbọ̀.
Bàbá jẹ́ lílé òkú àbọ̀.
Ẹkú àbọ̀.
Mo sì bá òwà rómi rẹ̀.
Ẹkú àbọ̀.
Olùfẹ́ mi ayé lẹ̀sọ̀.
Ẹkú àbọ̀.
Irúgbẹ́ mi máa ń níjà.
Ẹkú àbọ̀.
Àyànkọ́lá mi rásàkè.
Ẹkú àbọ̀.
Àyàngbádé mi náà jì mú.
Ẹkú àbọ̀.
Múra iná ọ̀dẹ̀kù.
Ẹkú àbọ̀.
Aládìyẹ mi mùsíbà o.
Ẹkú àbọ̀.
Bàbá yín dé mi bìlí mi ní.
Ẹkú àbọ̀.
Bìlíyà mi nù bìlíbìlí.
Ẹkú àbọ̀.
Kúfúta ò ọ̀dẹ́yẹmí.
Ẹkú àbọ̀.
Àbíyọ̀nà tó dé.
Bó ṣe ń lọ lọ́wọ́ nìyẹn. Bàbá wa Kollington Àyìnlá ń gbọ̀tán ta Amẹ́ríkà dé. Wọ́n ní kò sẹ́ni tó sọnù nú àwọn. Wọ́n ń ta sí Síkírù Àyìndé Barrister. Ẹ̀ ńgbà tí Pélé sọnù, táyì náà tún sọnù. Naskari, my dear brother SB Kari has changed his name. Naskari, I can see you. God bless you. Welcome to the show.
Kò má sẹ́ni tó sọnù nínú wa o.
Àsánì edolo.
Ẹkú àbọ̀.
Àsánì edolo.
Ẹkú àbọ̀.
Fítọ̀ òfìlì mi.
Ẹkú àbọ̀.
Aláyàndé àyàntayọ̀.
Ẹkú àbọ̀.
Lásùnkàn mi ò lẹ́yẹ.
Ẹkú àbọ̀.
Olóyè lásán lásán.
Ẹkú àbọ̀.
Ọlálẹ́yẹ Abíọ́dún.
Ẹkú àbọ̀.
Dúró sí mi Adébáyọ̀.
Ẹkú àbọ̀.
Lásùnkàn mi mi ráfì o.
Ẹkú àbọ̀.
Ó lẹ́yẹ ọmọ gbogbo ọ̀la.
Ẹkú àbọ̀.
Alábàmì Ṣákìrò.
Ẹkú àbọ̀.
Sọlùwádé mi àbùdù.
Ẹkú àbọ̀.
Ẹ kú àbọ̀, ẹ kú àbọ̀, ẹ kú àbọ̀ sórí ètò Ṣọ́wọ́nyá. Dayọ̀ Agboola Rédíò TV, ibẹ̀ láwà. Àgbàlẹ̀tù ọmọdé làwọ̀ o. There is no ẹyẹ tó lè doríkodò bí àdán. Àfi eléyìí tẹ̀jẹ̀ ó bá tẹnu ẹ̀ jáde. Mo kí yín lọkùnrin lóbìnrin, ẹ kú àbọ̀ sórí ètò.
Ẹ máa wọ abala ọ̀rọ̀ mímọ́ látòrí ìtẹ́. A máa wọ̀ ọ́ láìpẹ́, ṣùgbọ́n ká tó wọ̀ á lọ yàrá àkéde wa torí àlásìkò tó pọ̀ mọ́ọ̀chì. Ńṣe lọ́jọ́ sá lọ kèrèkèrèkèrèkèrè, ló ń pò pùrẹ̀pùràpùrà, ló ń ṣàlọ pìrìpìrìpìrì yéè.
Mo lọ láyọ̀, mo bọ̀ láyọ̀, mo darí wálé.
Ẹ lè pè wá sórí ètò kẹ́ ẹ bá wa kí àwọn èèyàn yín. Nọ́mbà tẹ́ máa pè wá sí rèé tá a fẹ́ kí ẹnikẹ́ni lórí ètò: 443-410-2427. Nọ́mbà yẹn tẹ́ bá ti pè é, yọ wọlé. Ẹ̀yin gan mọ̀ gbọ́ra yín, ẹ bá wa kí àwọn èèyàn. Ọlábọ̀dé Quadri, mo rí yín o, ẹ kú àbọ̀. Bàbá David ṣẹ́wà yẹ́sìkẹ̀. Tó bá jẹ́ pé ẹ fẹ́ pe producer, ẹ pe nọ́mbà eléyìí: 443-760-8578. Bẹ́ẹ̀ ni kó máa lọ bẹ́ẹ̀.
Kọ́láwọlé o, wọ́n gbé mi gẹ́gẹ́gẹ́gẹ́. Ó di Far Rockaway, from Far Rockaway to Brooklyn, from Brooklyn to Broadway, from Broadway to New Jersey.
Gbogbo ibi tá ń gbé bàbá àgbà náà sọ ohun. Èmi gan mo wà l'Amẹ́ríkà fọ́pọ̀lọpọ̀ ọdún, n ò tí ì débẹ̀ ń rí kọ́lọ̀ ń gbà mí.
Èyí tó jọ mí lójú àláìlá o nínú Amẹ́ríkà. Kọ́láwọlé òun ó ṣàlàyé fáyé gbọ́. Aláìlá òun ó ṣàlàyé fáyé. Gbogbo ìgbà tí mo bá jí, phone call lóríṣiríṣi from Chicago,
From Jamaica, from Houston, from Texas, from everywhere.
from Dallas,
Wọ́n fi fóònù lé baba kí ni.
From Houston,
Ṣàyé àdé, mo rí ẹ o, òyìnbó olórin ṣáàfíà lọ́wọ́. Ruth Ọláìdé Adéjùmọ̀, mo mọ̀ lẹ́yìn náà, ẹ kú àbọ̀ o. Àníṣọwọ́ yálẹ̀tò eléyìí tó ń lọ lọ́wọ́ láti Dayọ̀ Agboola Rédíò TV.
Ìgbà tó dọjọ́ kẹta Àyìnlá tí mo wọ̀ lọ Amẹ́ríkà ní New York City.
New York City, ẹ̀gbọ́n New York City.
Mi o, President Manhattan, New York City. Ọlọ́lá olóyè mi, ọ̀jọ̀gbọ́n o, David Dinkins. Gẹ́gẹ́ ni wọ́n gbé mi débẹ̀ bí ẹyin. Wọ́n ní wọ́n fẹ́ tèmi bàbá láti kà nílùú Amẹ́ríkà o. Lẹ́sí wọ́n bí mi léèrè pé wọ́n kí mi kú àbọ̀ o. Kọ́láwọlé òun ó ṣàlàyé fàyè kọ́. Ó ní, "Professor, how are you?"
Fine, thank you.
Ó ní, "Professor, how are you?"
Ó ní fine, thank you.
Professor, how are you? Professor, ńjọ́ wo ló fẹ́ sọ? Ó gbẹ́rù lérí kọ̀fẹ́sọ̀. Fúnmiláyọ̀ Táíwò, mo rí yín o, ẹ kú àbọ̀ sórí ètò, ṣàlàáfíà lẹ́wà.
Ó ní, "Professor."
Olúbàmíkẹ́ Dúródọ́lá, mọ́mí tíá, mọ́mí tíá, ìyá Dúródọ́lá, mo kí yín o, ṣàlàáfíà lẹ́wà. Bàbá wa ń kọ́? Ẹ ní dàgbà yà mọ́mí, God bless you.
Èyí ò fi dá mi lọ́lá. Ó ní gbogbo 19 days of August. Ó ní kò ní ti dé mi ní New York City. Ayé ń fẹ́.
Mo ní kó tó di pé a máa wá lọ sórí abala ọ̀rọ̀ mímọ́ látòrí ìtẹ́, a kọ́kọ́ wọ yàrá àkéde torí ibi tá a ti ń pa kọ́bọ̀kọ́bọ̀ náà nù. Ẹyin a ṣe bí eré bí eré, a wọ yàrá àkéde. We enter the yàrá of ìkéde. Ọmọtọ́lá Ọmọlọ́lá Olówó Ṣàgbà ooo, ẹ kú àbọ̀ sórí ètò. Ọmọtọ́lá Ọmọlọ́lá Olówó Ṣàgbà, welcome. I can see you, orí yín. Bó o ní iṣẹ́ wa pa, bàbá wa ń kọ́, àwọn ọmọ náà ń kọ́? You are welcome.
This is Sowonyara from Dayo Agboola Radio TV.
Ṣùgbọ́n Àyìnlá gbà yìí o. Níbẹ̀ làwọn kan ń pè é Kollington, you are very great.
Mo mọ̀ pé Bàbá Kollington, à ń padà bọ̀, ń bọ̀, ń bọ̀, ń bọ̀, ń bọ̀ náà.
Kollington, you are very great. Kollington, you are very great.
Ètò Sọ́wọ́nyá tó ti dóde, ẹ̀ má tẹ ọ́ kó àpátápá àrà àgbàlagbà, ètò tí gbogbo ayé fẹ́ gbọ́. Sọ́wọ́nyá.
Ètò Ṣọ́wọ́nyá ti dòde o. Ṣọ́wọ́nyá ti dòde o. Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ̀kẹ́ fìdílé kọ̀ǹkọ̀ǹkọ̀ǹkọ̀ǹ. Ṣọ́wọ́nyá ti dé. Torí tòní àtúndùn kó dà gbọ́ngbọ́n akàn sí i. Ṣọ́wọ́nyá ti dé.
Bẹ́ẹ̀ ni o, ẹkú lé làákàrà lé ẹ̀rì wá ní tèrò ọ̀nà. Ètò àgbọ́dúnú tó mọ́wọ́ iṣẹ́ yá tẹ́ ẹ ti ń retí. Ṣọ́wọ́nyá. Yóò máa bá fẹ́fẹ́ ṣọ̀rẹ́ níkànnì yìí, Dayọ̀ Agboola Rédíò TV, láti ọjọ́ ajé Monday títí di ọjọ́ Ẹtì Friday. Agogo 1 ọ̀sán ni nílùú Amẹ́ríkà, 7 alẹ́ ni ní Nàìjíríà, agogo 6 ìrọ̀lẹ́ ni nílùú United Kingdom. Béèyàn bá miss ètò Ṣọ́wọ́nyá lọ́jọ́ kan, bí ẹni fi ìgùn ọ̀sán ògiri gbígbẹ ni. Ṣọ́wọ́nyá pẹ̀lú Samis Dayọ̀ Agboola ní Dayọ̀ Agboola Rédíò TV, ẹ ò gbọ́dọ̀ miss ẹ̀.
Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ̀kẹ́ fìdílé kọ̀ǹkọ̀ǹkọ̀ǹkọ̀ǹ. Ṣọ́wọ́nyá ti dé. Torí tòní àtúndùn kó dà gbọ́ngbọ́n akàn sí i. Ṣọ́wọ́nyá ti dé. There is a company in America. Everybody call it Pleasant Services. You better call them for your event planning.
The Pleasant Services, they will plan your event more than your expectation. Decorating services, Ká má tiẹ̀ wá sọ tadarí ètò, alága ìdúró tàbí alága ìjókòó.
They are wonderful. Ẹ ti lọ wà pàjù.
Pabambari ibẹ̀ tún wá ní wípé kò sóúnjẹ adúláwọ̀ tẹ fẹ́ tẹ́ ò ní rí Ìwọ ṣáà ti pè sórí nọ́mbà wọ̀nyí: +1 443 6534434 tàbí +1 443 760 8578.
ní The Pleasant Services. The Pleasant Services.
Oh my God, orí ẹ wà níbẹ̀.
Call them for your event planning. Ẹ̀bùn mi máa lànà fún mi, ẹ̀bùn mi máa lànà fún mi.
My gift will pave way for me.
Ẹ̀bùn mi máa lànà fún mi, ẹ̀bùn mi máa lànà fún mi. Orin lẹ̀bùn mi, eléré ni mí. Adẹ́rìn kò sónú mo jẹ́, mo lè fi dùrù dára torí ẹ̀bùn mi ni. Ẹ̀bùn mi máa lànà fún mi.
Ẹ̀bùn mi, My Gift, a fantastic program. Àgbọ́túngbọ́ ètò bá bá ètò alárinrin. Ibi tẹ́ ó ti máa ṣalábàápàdé oríṣiríṣi ẹ̀dá tó lẹ́bùn tó ń lo ẹ̀bùn nínú ayé ní gbogbo ọjọ́ ajé Monday àti ọjọ́ Ẹtì Friday ní Dayọ̀ Agboola Radio TV. Time 5 p.m. Upcoming artists can also come on the program to show their gift. Àǹfààní lálẹ́lẹ́ yìí fún gbogbo àṣẹ̀ṣẹ̀ dìde ẹlẹ́bùn tó fẹ́ kí gbogbo ayé rí ẹ̀bùn òun. Ní Dayọ̀ Agboola Radio TV, agogo 5 ìrọ̀lẹ́ ni yóò máa wáyé ní gbogbo ọjọ́ Monday àtọjọ́ Friday. Ọ̀pọ̀ ló lẹ́bùn tó jẹ́ wípé wọ́n fi ń fọṣọ pọnmi, gbálẹ̀, dáná nínú ilé ìdáná. Kó má bàa wá rí bẹ́ẹ̀. Ìwọ upcoming tó ń gbọ́ mi, yọjú sí wọn lórí ètò Ẹ̀bùn Mi, My Gift. Ó wà interesting, domi alágbàbọ̀rọ̀ gidi yungbayungba, ẹ gbà bẹ́ẹ̀.
Ẹ̀bùn mi máa lànà fún mi, ẹ̀bùn mi máa lànà fún mi. Gbogbo yín pátá, ẹ kú ìyànjú, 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 ẹ kú ìyànjú. Adéyànjú wà ládé, àmì Ọlọ́run, Adéyànjú wà ládé o. Ọlọ́run Adéyànjú wà ládé o. Adéyanjú wà ládé o.
Bẹ́nìyàn bá jí ní kùtùkùtù òwúrọ̀ fẹ́rí mọ́njò àì tó gba bí iṣẹ́ òòjọ́ rẹ̀ lọ, irú wọn là á kí pókú ìyànjú, nítorí ọwọ́ alápọ̀nla ó mú sanra. Òtítọ́ ni wípé kìràkìtà ò dọ́là, ká ṣiṣẹ́ bí ẹrú ò dá nǹkan kan. Ọlọ́run ọba ni kó déyànjú wa ládé. Ní gbogbo ọjọ́ Àlàmísì, Thursday, ní agogo 4 ìrọ̀lẹ́, 4 p.m., ní kẹ́ ẹ máa pàdé ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, Ìbíyẹmí ọmọ òró wọlé AIJ, lórí ètò yín, ètò wa, Ẹ Kú Ìyànjú, ètò tí gbogbo ayé ń gbóríyìn fún lórí Dayọ̀ Agboola Rédíò TV lágogo 4 ìrọ̀lẹ́ ọjọ́ Thursday tọ̀sẹ̀ yìí. Ẹ ò gbọ́dọ̀ miss ẹ̀.
Ọlọ́run Adéyanjú wa ládé o. Adéyanjú wa ládé o. Dayọ̀ Agboola ní bàbá o. Ní bàbá o, ní bàbá o. Rédíò TV gbogbo ayé. Gbogbo ayé, gbogbo ayé. Dayọ̀ Agboola ní bàbá o. Ní bàbá o, ní bàbá o. Rédíò TV gbogbo ayé. Gbogbo ayé, gbogbo ayé. Wọ́n ń gbọ́ lẹ́bíríwìyà o. Bẹ́ẹ̀ ni mo sọ. Kò sírú ẹni lẹ̀ yìí o. Dayọ̀ Agboola. Bá ló ń ta rédíò TV. Kò sẹ́gbẹ́ ẹni lẹ̀ yìí o. Dayọ̀ Agboola.
Baltimore, Maryland, Dayọ̀ Agboola.
Lamẹ́ríkà.
Rédíò TV Dayọ̀ Agboola. Gbogbo ayé ló ń gbọ́. Jésù Kristi ti gbẹ̀bẹ̀ mi. Jésù Kristi ti gbẹ̀bẹ̀ mi. Jésù Kristi ti ṣètùtù mi. Jésù Kristi ti gbẹ̀bẹ̀ mi. Ìyè ni mo yàn, èmi ò yàn kó. Jésù Kristi ti bẹ̀bẹ̀ mi.
Ìròyìn ayọ̀ ni mo mú tọ̀ yín wá, èyí tí ó ṣe ti gbogbo ènìyàn láti ilé iṣẹ́ ìránṣẹ́ The Good News Bearers International. Yan iye, choose life, Deuteronomy 30:19, èyí tí ó máa dé sétí gbọ́ yín gbogbo ọjọ́ Wednesday, agogo 5 ìrọ̀lẹ́, 5 p.m., on Dayo Agboola Radio TV. Pastor Adeẹ̀sán, the man of God, has been equipped by the creator of heaven and earth to release the word of life into your destiny. Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, please call +1 443 631 2346. The Good News Bearers International Ministry is saying, choose life and live with God forever.
Ìyè ni mo yàn, èmi ò yàn kó. Jésù Kristi ti gbẹ̀bẹ̀ mi. Bẹ́ẹ̀ náà ni. For sound and quality production, Babalonta Studio is the best. For sound and quality production, Babalonta Studio is the best. Oh. Babalonta Production, the ultimate in audio visual. Babalonta Production, the ultimate in audio visual.
Yes, so you can't argue with the proof. Studios are many, but the best one is few. Babalonta Digital Studio for your recording, demo CD, mass dubbing, marketing and promotion, and also live band performance, season DJ, videographer, photographer, master of ceremony, music consultant. Reach Samis Dayo Agboola on agboolaadedayo68@gmail.com or visit our website www.dayoagboola.com. Telephone +1 443 760 8578.
Babalonta Production, the ultimate in audio visual. Babalonta Production, the ultimate in audio visual.
Òótọ́ ni, bẹ́ẹ̀ náà ló kúkú rí. Ẹtún jẹ́ ń sáǹpù ọmọ eléré ọ̀dẹ. Ètò láyọ̀ká ayọ̀ká lẹ́tọ̀, ètò tó ń kọ́ ní lọ́gbọ́n, kọ́ ní lẹ́kọ̀ọ́, fún ní lóye pẹ̀lú èdè abínibí bàbá wa. Gbọ́ngbọ́n kan sì yóò ládùn nínú tó bá ti da agogo 5 rọ̀lẹ́ nílùú Amẹ́ríkà. Tó bá jẹ́ Nàìjíríà ńkọ́, agogo 11 lẹ́ni lọ́dọ̀ títí wa, 10 lẹ́ni nílùú United Kingdom ní gbogbo ọjọ́ Àlàmísì, tọ́sídẹ̀ẹ́. Ẹ jẹ́ ká jọ mọ́ ń gbọ́ Dayọ̀ Agboola Rédíò TV, níbẹ̀ lẹ́ ò ti máa jẹ̀gbáládùn ètò. Ìjàpá bùkélé ọmọ ẹ̀ ń tẹ́wọ́ o, ìjàpá bá ń fọmọ rẹ̀ lẹ́sì, ó lémi àmọ́ bùyàn ní nǹkan wà máa pè mí láhùn. Ọláìdé ọ̀rọ̀ pọ̀ o, ọmọ wọn nílùú Gbọ̀ngàn, Gbọ̀ngàn Olúfì, ó káre tó ṣe bí ọmọ ahun. Ẹ̀yin àyànfẹ́, mo lẹ́ ògbérin àbẹ́ ògbérin orin ẹ̀ lérí bá dà ń lọ́mọ rẹ̀ gbé. Ẹ mọ̀ wípé ọlá ìdédé, ọlá ìdédé, ọ̀rọ̀ pọ̀ mọ̀mọ́ rẹ o, àyọkà rèé.
Ọláìdédé.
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 Òótọ́ ni, bẹ́ẹ̀ náà ló kúkú rí. Dayọ̀ Agboola Rédíò TV lẹ́òtí màmá jẹ̀gbáládùn ètò.
Sọ́yà lẹ́tọ̀, ètò tá a fẹ́ gbọ́. Dayọ̀ Agboola Rédíò TV. Sọ́yà lẹ́tọ̀, ètò tá a fẹ́ gbọ́. Dayọ̀ Agboola Rédíò TV. Bẹ́ẹ̀ni, every Monday ti Friday, látọjọ́ Ajé dọjọ́ Jímọ̀ nìyọ. Sọ́yà lẹ́tọ̀, ètò tá a fẹ́ gbọ́. Dayọ̀ Agboola Rédíò TV. Sọ́yà yìí o, ètò tó lóyin ládùn, polówó ọjà, kájébùgbàjẹ́, polówó ọjà tàbóhunkóhun, ẹ pè Dayọ̀ Agboola sórí nọ́mbà rẹ̀ +1 443 760 8578. Sọ́yà lẹ́tọ̀, ètò tá a fẹ́ gbọ́ o. Dayọ̀ Agboola Rédíò TV. Sọ́yà yìí o, ètò.
Lóyin ládùn polówó ọjà kájé bugbàjẹ́.
Ṣọwọ́ ń yá lètò tó ń lóyin ládùn, ṣọwọ́ ń yá lètò tó ń lọ lọ́wọ́lọ́wọ́, ṣọwọ́ yá lètò tó ń datẹ́gùn láàmú, ṣọwọ́ yá lètò tó yẹ pé ó ń shut down Facebook. Àtúntì dé lónìí náà nù o. Ṣọwọ́ ń yá lórí Dayọ̀ Agboola Rédíò TV. Mo ní kò sẹ́yẹ tí ó dorí kodò bí àdán, àfẹ́lẹ́ ìtẹ́jọ́ ó ba tẹnu ẹ̀ jáde, torí wípé àgbàlẹ̀tù ọmọdé làwọ̀, àwa làgbà, adìyẹ funfun làgbà, adìyẹ àwa làgbà. Ìjàkadì kọ́ o, ìjàkadì kọ́, ajura wa lọ, ajura wa lọ. Mo ní iléeṣẹ́ tó èbó kórin iṣẹ́ wa ni ẹ̀yìn náà rí pọ́ yàtọ̀, ọ yàtọ̀ sí pé bóyá à ń fi fóònù ṣe láìfù àwọn iye kìnnìkan kan. Ẹ̀yin ìdílé ayé pé ń Dayọ̀ Agboola Rédíò TV náà nu. Bẹ́ẹ̀ bá ṣe ń gbọ́ wa lórí rédíò lẹ́ẹ̀ máa wò wá lórí tẹlifíṣàn kedere. Àwọn èèyàn máa wò pé channel wo lẹ́wà, channel wo lẹ́wà. Kódà CNN gan wọ́n ti sá kúrò lórí àwọn channel kan, wọ́n ti ń lo Facebook, wọ́n ti ń lo YouTube, wọ́n ti ń lo Instagram. Ẹ believe ẹ̀, torí pé tẹ́ bá subscribe, tá a bá là ní channel tá a ní sí Baltimore ń bí, tẹ́ bá ti kúrò ní Baltimore ẹ gbọ́ mọ́nù. Bó bá yẹ Virginia alátagbà wá sí, bẹ́ẹ̀ bá ti dé Virginia, tẹ́ bá ti kúrò ńbẹ̀ ẹ gbọ́ mọ́nù. Bọ́jẹ́ Texas lálẹ́ àdúró sí, tẹ́ bá ti wá kúrò ní Texas, ó parí nù. Torí ẹ̀ la ṣe ṣe ní online television radio. Yes, ibikíbi tẹ́ ẹ bá wà, mọ́rùú lóògùn ẹrù, téèbó bá rú ọrùn ọ̀wọ́, tẹ́ ẹ bá lè ní íńtánẹ́ẹ̀tì lórí fóònù yín, lórí kọ̀ǹpútà yín, lórí iPad yín, ẹ ló gbọ́ ẹ̀ bẹ́ẹ̀ kẹ́ máa gbọ́ lọ ní kẹ́ẹ̀dẹ̀ bá wò wá lọ ní. Ìfún ẹ lè comment ẹ rí pé òyìnbó tún sáyé dẹ̀rọ̀ ayé ìgbà wọn, ẹ kàn máa wo nǹkan tó ń ṣe lórí tẹlifíṣàn ni ẹ ní lè sọ̀rọ̀. Eléyìí ẹ lè bá wa sọ̀rọ̀, àwa gan lè bá yín sọ̀rọ̀, ẹ lè rí wa kọ́ àwa gan wa fẹ́ máa rí yín. Ó ní nǹkan tá a ṣe tá a nìkan ẹ máa rí wa. A ní ètò ẹ̀ lọ́dọ̀ wa ń bí, a lè máa rí àwọn èèyàn wa tó ń bá wa sọ̀rọ̀ pé ẹ máa wọlé straight, táwọn èèyàn tán kù gan wa tún máa rí yín. Ẹ èbó ló ṣe, èbó ló ṣe, àwa náà kọ́. Ọlọ́ Ẹlẹ́dùmarè ni. Mo rí yín o, Fúnmiláyọ̀ Táíwò, ẹ kú àbọ̀. Màgí Sioma Johnson, mo rí yín, ṣáàfíà lẹ́wà. Ẹ wo ìwọ̀nba ìṣẹ́jú díẹ̀ tó kù lórí ètò, ẹ jẹ́ agbára wa níyànjú. Ìwà pẹ̀lẹ́, ìwà pẹ̀lẹ́, ìwà pẹ̀lẹ́ ni. Ẹ̀sọ̀ pẹ̀lẹ́ lárẹwà rìnrìn, ẹ̀sọ̀ pẹ̀lẹ́ lárẹwà rìnrìn, torí pé ọ̀gẹ̀yà tó ṣe kẹ́lẹ́kẹ́lẹ́, tó ṣe kọ́lọ́kọ́lọ́, tó rọra gbẹ́sẹ̀ ńkọ̀ọ̀kan, ikú pa á. Kí wàá ní kọ̀ǹkọ̀ àtàkèrè tó ń jẹrẹ mọ́lẹ̀? Jẹ́jẹ́ láyé gbà ọ̀rẹ́, jẹ́jẹ́ ni. Akin Volks ṣó wà ń bẹ̀ yá gbọ́, à ń bọ̀ wá lọ.
Ẹ̀sọ̀ pẹ̀lẹ́ láyé gba ọ̀rẹ́, ẹ jẹ́ ká máa ṣe jẹ́jẹ́. Tíbi tirẹ̀ ládàlẹ̀ ayé, kò má ṣẹ̀dá tó mọ̀ ọ́la. Mo jẹ́ ṣe jẹ́jẹ́ ọ̀rẹ́ mi o, ayé gbẹ̀gẹ́. Inú ẹni ṣálámọ̀, a ò mẹ́ni tó fẹ́ ni.
Ṣe jẹ́jẹ́, ṣe jẹ́jẹ́, inú ẹni la mọ̀, àmẹ́ni tó fẹ́ ni.
Ṣe jẹ́jẹ́, tíbi tirẹ̀ ládàlẹ̀ ayé, kò má ṣẹ̀dá tó mọ̀ ọ́la. Ó jẹ́ ṣe jẹ́jẹ́ ọ̀rẹ́ mi o, ayé gbẹ̀gẹ́. Inú ẹni ṣálámọ̀, a ò mẹ́ni tó fẹ́ ni. Ká ṣe bí ẹni kú, káwọ́ ẹni tí ó ṣe dàrò ẹni.
Ń gbọ́ tíra ẹ̀ wò, ṣe bí ẹ pé o kú, kọ̀wé ẹni tí ó ṣe ìdárò ẹ.
Ẹni lójú ẹni. Ọmọ aráyé abániwọ̀rọ̀ bá òrí dání wọ́n.
Bàbá mo ráàánú gbà, mo rí yín o, ẹ kú àbọ̀, ṣàlàáfíà lẹ́wà.
Orí ẹni ní pé kó yẹ ni. You gotta be strong 'cause the world is a battlefield. Odò láyé ó gbé ní lọ bá ò bá mọ̀ ọ́n wẹ̀. Má ṣe làlà ọ̀tọ̀ láì bá dé. Stress softly dákun.
Wọ́n ní ọmọ ṣe làwùlàwù, kódà tọ́lẹ̀ bá dé, má ṣe làwùlàwù. Làwùlàwù is not good, má ṣe làwùlàwù.
Ẹ̀sọ̀ pẹ̀lẹ́ láyé gba ọ̀rẹ́. Ẹ jẹ́ ká máa ṣe jẹ́jẹ́. Tíbi tirẹ̀ ládàlẹ̀ ayé, kò má ṣẹ̀dá tó mọ̀ ọ́la.
Ẹ ṣeun bàbá mo ráàánú gbà, wọ́n ní ẹ kú ètò, yẹ́sà.
Ayé gbẹ̀gẹ́, inú ẹni ṣálámọ̀, a ò mẹ́ni tó fẹ́ ni. Ẹ̀sọ̀ pẹ̀lẹ́ láyé gba ọ̀rẹ́, ẹ jẹ́ ká máa ṣe.
Ẹ jẹ́ á máa ṣe jẹ́jẹ́, ẹ̀sọ̀ pẹ̀lẹ́ láyé gbà. Ayé ò lè, àwọn ẹ̀dá tá a wà nú ẹ̀ ló le. Kí wá ló dé? Kí ló ń wá kiri? Kí ló ń ṣe kiri? Kí ló ń jẹra rẹ mọ́lẹ̀ sí? Yéé sàrà.
Inú ẹni ṣálámọ̀, a ò mẹ́ni tó fẹ́ ni.
Bíbélì gan ní Ta ló lè fọjọ́ kan kún ọjọ́ ayé rẹ̀ pẹ̀lú gbogbo wàhálà eré tó ń sá káàkiri? Ẹ rántí a ó mẹ́rin jọba ẹ̀rẹ̀kún ẹwẹ́lẹ́.
Àṣenitán bá ní dàrú ṣálọ́mọ aráyé. Àwọ̀ fẹ́lẹ́ bòónú kò jẹ́ àríkùn wá ṣe bí. You gotta be wise to survive and keep your sanity. Ọjà ọ̀dájú ní ilé ayé, o ní láti mọ̀ ọ́n rà. Àyàgbé ọ̀gẹ̀gẹ̀ tó bá ti lọ́wọ́, ọ̀yàn òun ló wà lọ́jọ́ ogúndé. Ọwọ́ epo láyé ńlá, wọ́n kì í lá tẹ̀jẹ̀. Ara lámọ̀ a ò mọ́nú, ẹni ayé yẹ kó rọra ṣe. Ṣọ́ra.
Ọwọ́ epo lọmọ aráyé bá ní ńlá, kò sí ẹni tó ń bá ní látẹ̀jẹ̀ kọ́mọ lọ ní eight. Ẹnìkan tiẹ̀ sọ pé epo wà lọ́wọ́ yín, ẹjẹ́ bá yín la. Owó ń bẹ lọ́wọ́ yín, ẹyẹ bá yín na òun lẹ́gbọ́n òun tó bá ní wọn tiẹ̀ ní rípo wà ń bẹ̀ ẹ́.
Láyé gba ọ̀rẹ́, ẹ jẹ́ ká máa ṣe jẹ́jẹ́ o. Tíbi tirẹ̀ látẹ̀lé ayé, kò má ṣẹ̀dá tó mọ̀ ọ́la. Bó ṣe ṣe jẹ́jẹ́ ọ̀rẹ́ mi o, ayé gbẹ̀gẹ́ o. Inú ẹni ṣálámọ̀, a ò mẹ́ni tó fẹ́ ni. Ohun ọwọ́ láyé gba ọ̀rẹ́, gọ̀ǹgọ̀ fà á. Ẹ jẹ́ ká máa ṣe jẹ́jẹ́.
Ohun tọ́wọ́ mi ò tó máa fi gẹ̀ǹgọ̀ fà á. Lágbájá ti ra mọ́tò tó rí mirinmirin, gémi náà ra tèmi, torí rẹ̀ ọ̀bá tì ní ọ̀rà ńkọ́. Lágbájá ti kọ́lé alárinrin, gémi náà sáré kọ́ tèmi, tọ́lọ́run ọ̀bá tì ní ọkọ̀ ńkọ́. Lágbájá rèlú èbó, gbogbo èèyàn ní pọ́nlé, tọ́lọ́run ọ̀bá ní kí wọ́n lọ ńkọ́. Ẹ̀sọ̀ pẹ̀lẹ́, ẹ̀sọ̀ pẹ̀lẹ́ láyé gbà, ẹ̀jẹ̀ àṣẹ jẹ́jẹ́. Ṣe jẹ́jẹ́ ọ̀rẹ́ mi, rántí ìtàn ọmọ erin jọba ẹ̀rẹ̀kún ẹwẹ́lẹ́. Àwọn tó bá ń sà ọ́ máa wà very very careful. Tí pípọ́n bá ti ń pọ́n jù, wà very careful. Tán bá ní nǹkan tó ṣe wọ̀n dáa, lọ yẹra rẹ wò. Yẹ́sìkẹ́, a mọ̀ pé tàṣí wà, ṣùgbọ́n tàṣí ò lè lọ́ọ̀fù ẹ́. Mọ́tàn ẹ́ kò mọ́ tàn ra rẹ, bàbá mọ́ gbà. Ṣọwọ́yá náà là ń wà lórí ẹ̀ o. Tán bá ń tàn ọ́, dákun mọ́ tanra rẹ. Ọ̀rọ̀ mímọ́ látòrí ìtẹ́nu. Tán bá ti ń tàn ọ́, mọ́ tanra rẹ, bàbá mọ́ gbà. Tán bá ń tàn ọ́, mọ́ tanra rẹ. Believe me, believe you. Kó o máa be careful, kó o máa ṣe jẹ́jẹ́. Ọ̀rọ̀ mímọ́ látòrí ìtẹ́ rèé láti Dayọ̀ Agboola Radio TV. Ẹ jẹ́ á ṣe jẹ́jẹ́. Gbogbo ẹni tó ń rẹ́rìn sí ọkọ lọ́fẹ́. Àwọn kan máa ń wo status ẹ kínú tún lè máa bí wọn sí. Máa dá sí, ṣùgbọ́n máa ṣe jẹ́jẹ́. Ẹnìkan sọ̀rọ̀ kan lọ́jọ́ òun. Ó láwọn kan wá gbé fọ́tò ẹ sórí status wọn kó o lè rò pọ́n fẹ́ràn ẹ. Bàbá ńlá rọ̀ ọ́n tanra rẹ. Tẹ́ ẹ bá wo ṣẹ́tọ̀ọ̀sì, ẹ rí i pé àwòrán ayánáyà sẹ́yìn ẹ̀. Ṣé sẹ́tọ̀ọ̀sì fẹ́ràn rẹ̀ ni? Wọ́n sọ fún pé sẹ́tọ̀ọ̀sì ni ọ̀pá ayánu. Ẹ tẹ́ ẹ bá wo ìtàn mi pàdún náà, wọ́n gbá àwòrán àdún sí. Ìwọ náà wàá fẹ̀ kẹ́kẹ́ sórí status, status ọ̀nà láìkí rẹ̀. Adùn ẹ̀ ń ṣe mí, be careful for yourself. Báyìí máa ń ṣe èbó yẹn ń gbà ọ̀nù. Fúnmilọ́lá Adétúndìmú, ọmọ ríṣàwẹ̀ bó o ní ọmọ wọn níléṣà, ẹ̀kú àbọ̀ sórí ètò.
Lórí ẹ̀, you better be careful. Ọ̀làgbájá ọmọ bàbá bùkọ́ lórí ẹ̀.
Lórí ẹ, be careful, be careful for yourself, ṣọ́ra rẹ.
Ìwọ ń kọ́ ìwọ rẹ mi ò, ọmọ Naija.
Ọ̀rọ̀ mímọ́ látòrí ìtẹ́, ẹ̀jẹ̀ pẹ̀lẹ́ láyé gbà, be careful, rántí a ó mẹ́rin jọba ẹ̀rẹ̀kún ẹwẹ́lẹ́.
When people dem dey yab and criticize you, dem tear
Bú ẹ tán, sọ̀rọ̀ ẹ lẹ́yìn, tẹ́tí ẹ lẹ̀ fún ọ láti lọ wájú sí ni, believe me.
People dem dey pray say you dey try.
Tán bá ti ń yìn ọ́ ju advertisement lọ́tún lọ́sì, ṣọ́rẹ́.
But better be careful.
Ṣọ́rẹ́, be careful.
But when pressing too much, yo, advertisement for paper. Hey, Danga dede in a psycho fancy oh.
Kí ni sycophancy? Àwọn tá ní máa ṣe lọ mọ̀ ń wẹ̀yìn rẹ, tán ti plan ìwà burúkú fún ọ, o búburú àwọn ló mọ̀rọ̀ sọ ẹ̀jẹ̀ àti sí i. Be careful. Mọ́nàtìgbà wà ní high school, one American scapegoat, òun náà tì síwájú kó lè sọ̀rọ̀, lecturer yà mú ìwọlọ́wọ́ bà. Maureen Ajawe, I can see you. Welcome to the show. Ryan Sharif, I can see you too. Welcome to the show. Nonye Nkemi Kerazon, I can see you. Welcome to the show. Yes. Gbogbo nǹkan tá à ń sọ náà ni pé ẹ jẹ́ á máa ṣọ́ra, ká máa ṣe jẹ́jẹ́. Ayé ò fẹ́ ni fọ́rọ̀ o, àforí ẹni. Ọ̀pọ̀lọ́ tó ń tanra ẹ̀ mọ́lẹ̀, ikú pa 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 pa, yes. Kódà ọ̀gá tó ń yọ kẹ́lẹ́kẹ́lẹ́ náà, ikú pa. Ẹ be careful, be careful for yourself. Èbó tá a máa ń sọ láyé ìgbà nù, ṣọ́ra rẹ.
Ọ̀gá alágbára o, díẹ̀díẹ̀ ẹ rọra. Bákan tí àwọn alágbára tó ti jẹ̀gbà tán ṣàṣejù.
Lórí ọwọ́ yìí làwọn máa sọ pé ó dìgbà kan náà. Àdúpẹ́ lọ́wọ́ ẹ̀yin tẹ́ ti wò wá látìgbà tá a ti bẹ̀rẹ̀. Àdúpẹ́ lọ́wọ́ ẹ̀yin tẹ́ lè ṣe má tún sí Dayọ̀ Agboola Rédíò TV. Àdúpẹ́ lọ́wọ́ ẹ̀yin tẹ́ lè ṣe kẹ́ ẹ má gbọ́ ṣọ́wọ́ ń yá. Àdúpẹ́ o, ojú tẹ́ fi ń wò wá yẹn ò ní fọ́ o, etí tẹ́ fi ń gbọ́ wa ò ní di. Wàláhì tàláhì, àwa la máa wá, ẹ̀yin la máa bá. Ibi tẹ́ ẹ ti ń rówó ra data, tẹ́ ẹ ti ń rówó ra ná, tẹ́ ẹ ti ń rówó ṣáàjì fóònù yín, ọ̀nà bẹ́ẹ̀ ò ní dí, iṣẹ́ yín ò ní dìṣẹ́ mọ́ yín lọ́wọ́. Láyọ̀ láyọ̀ lápàdé, ẹ tún jẹ́ pàdé tó bá di lọ́la lórí ètò Ṣọ́wọ́nyá. Jẹ́ títí gbà náà, báyìí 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 o.